Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ according to the time tí mo bá dé bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K, Ìfẹ́ Olúwa Show, the baby baby of Yorùbá Nation. Yorùbá Nation yìí tí gbogbo wa ní, kò máa gbọ́dọ̀ bàjẹ́, torí kò sí ibòmíràn tí a lè lọ. Fúlàní tí ń lé wọn o, Fúlàní ti yẹgba ti Tinubu o àti CBN governor. Àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ kájọ gba Yorùbá Nation. Gbé kémi gbé, ó yá, kájọ gbé. Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ bá wò pé irú ohun wo mo gbé wọlé yìí. Ṣé rí, tá bá ti sọ tí wọn ò bá gbọ́, a máa padà fi wọ́n ṣe yẹ̀yẹ́ náà ni. Nígbà táwọn èèyàn pariwo wípé àwọn ló kàn, àwọn ló kàn, àwọn á jẹ́ kó yé wọn wípé tó ẹ bá lo tenure yín tán, kí ló máa padà ṣẹlẹ̀ sáyé yín? Kí ló máa padà ṣẹlẹ̀ sí ìran Yorùbá? Ibo nìran Yorùbá fẹ́ fojú sí tí Tinubu bá lo tenure wọn tán? A máa tún padà sí another square one lọ́wọ́ Fúlàní. Fúlàní á tún fojú wa hàn màbo, Fúlàní á hàn wá lẹ́mọ̀. Gbogbo ẹ̀ ládàbọ̀ fún wọn, wọn ò gbọ́. Inú àwọn ọmọ Yorùbá ń dùn. Ah, Tinubu o, ó ti ṣe, ó ti dá o, ó ti fi Yorùbá ṣe chief of army staff, ó ti fi Yorùbá ṣe sí CBN governor, ó ti fi Yorùbá ṣe port kìíní kan, ó ti fi Yorùbá ṣe oil kìíní kan. Ó ṣàbẹ̀rẹ̀ sí ní pariwo. Ẹ mọ̀ pé kò lọ títí. Nísìnyí báyìí sí, ẹ̀yin ìyá yìí, bàbá, mo fẹ́ lè sọ wípé awareness wa ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ju tàtẹ̀yìnwá lọ ni. Àsìkò tí gbogbo ariwo ẹkún tá à ń sun, tá à ń pa, àsìkò tí gbogbo ẹ̀ máa ṣiṣẹ́ nì, because ó ti get started, ó ti lẹ́tìkẹ́. Àwọn Arẹwà, àwọn Fúlàní, wọ́n ti yarí pé sẹ́ẹ̀ CBN governor ó gbọ́dọ̀ lọ ní o. Wọ́n ní tó bá wá kọ̀ tí ò lọ, tí bàbá ẹ̀ bá ti ń lọ, kóun náà tètè kó gbá ẹ̀ o. Wọ́n wá ka ẹ̀sùn ẹ̀ sílẹ̀. Àwọn ẹ̀sùn tó make sense ni o. Àwọn ẹ̀sùn tó ṣe kí ni? Àwọn ẹ̀sùn tó make sense òun ni wọ́n kà sílẹ̀ fún CBN governor. Àṣé tẹ́mẹ́fẹ́ ṣe, àṣé gbogbo yẹn kéré. Governor tó jẹ tí ò tí tó bí ọdún mélòó yìí, òun náà ti bẹ̀rẹ̀ títí ẹ̀ lójú pálí. Wọ́n wá ka ẹ̀sùn títí ẹ̀ náà sílẹ̀. Ṣé mo pé gbà yé Emefiele, ẹ má bínú o, máa ṣe ní ṣókí, ẹ bá mi ṣí ẹ̀. Nígbà tí Emefiele ń jẹ́ kó yé wa wípé kò sówó oil tó fẹ́ fi print owó, kò sí paper. Eléyìí wá débẹ̀ sìn, ó wo method tí Emefiele lò ń gbà yẹn tó fi kówó jẹ. Kò sí oil, kò sí paper, ṣùgbọ́n oil àti paper wà fún òun láti lè print owó fún rẹ̀ kó lọ fi build 753 duplex sí Àbújá. Oil àti paper wà fún. Eléyìí náà wà wò pọ́dà ipá àwọn logic táwọn tó ti kọ́kọ́ ṣiṣẹ́ ń bẹ̀ tó ń lò yẹn, ó ń jẹ lọ pẹ̀lú logic yẹn. Òun náà wá tẹsẹ̀ bọ́ títí ẹ̀. Ẹnu mi kọ́ lẹ máa ti gbọ́ o. Aláì Nigeria politicians, ẹ̀ lè kúre. Gbogbo ẹ̀yin adarí wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀ lè rọrùn wọ̀. Ṣẹ́rígbà tẹ́lẹ̀ náà bẹ̀rẹ̀ sí ní ka títí ẹ̀ sílẹ̀ pé àwọn máa fi kíní kan bílíọ̀nù, àwọn máa fi ṣe 1,000 note. Ẹjọ́ torí ọ̀la, wàhálà ó fọ́ ní ìbàjẹ́, ó fọ́ ni, ó lè má fọ́ ní sẹ́yìn èèyàn o. Ṣẹ́yìn ẹ̀yin tí ò bá fọ́ ní sí, ẹ̀yin tẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ tó yẹ pé fìrífìrí ta kàn ń gbé wà lẹ́kọ̀ọ́ rí ni. Wàhálà ó fọ́ ni. Òun náà wá sí trillion trillion billion tó máa fi print another 1,000. Àwọn Arẹwà wá wò pé òkè olórí burúkú nìwọ náà. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, mi ò fẹ́ rẹ́rìn. Ó fọ́ ni. Ẹ bá mi ṣí ètò yìí. Wàláì.
Tẹ bá gbọ́, ah ah, ó ti ṣẹlẹ̀, wàhálà ó ṣẹlẹ̀. Tẹ bá gbọ́, ah ah, ẹ̀yin ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Àwọn Arẹwà ti wọ́ mọ́ wọn lọ́wọ́ pé ẹ̀yin ká kùlù fún yín pẹ̀lú bí tẹ́ ẹ̀ bọ́rọ̀ Nàìjíríà yìí lọ, ká kùlù fún yín. 2027 yẹn, ìyálàyà bàbá ńlá kú yín kò ní débẹ̀. Nígbà tẹ́ ẹ̀ tí mọlẹ̀ tó máa mọ́ yín 2025, lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí, àìmọye ẹni tó wà láyé láti January títí di December 30 tó dẹ̀ máa jáde láyé. Ẹ̀yin tí kì í ṣẹ̀yìn lẹ́lẹ́mí yín tẹ́tí ń plan bẹ́ẹ̀ ṣe fẹ́ jẹ president ní 2027, ṣé tí ìmọ̀lẹ̀ tó máa mọ́la? Ṣẹ́ni tó ṣàárẹ̀ nìkan ló ń kú? Ẹlòmíà sùn sínú ilé ẹ̀ bá dẹ̀ pack up. Ẹ̀yin wá ń jayé níjẹ́ wípé ẹ̀ ní kú mọ́. Ẹ wá ń ya map, ẹ wá yọ biro, ẹ yọ jígà, ẹ wá yọ ti Nàìjíríà, ẹ wá ń jẹ. Anyways, táwa bá tiẹ̀ sọ wípé àwa ò lọ́rọ̀ sọ, wàhálà yóò tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, because wọ́n ti fún ara wọn gbẹ́ grave yà dára wọn sílẹ̀. Wọ́n ti fún ara wọn, wọ́n ti gbẹ́ sàárè ara wọn sílẹ̀ lọ́wọ́ Fúlàní. Fúlàní adé pa yín nípakúpa. 2027 ó máa loud. Ṣẹ́wáyé 2025, ohun tó máa ṣẹlẹ̀ ní 2027 àti 2025 lẹ́ máa ti mọ̀. Tí bá sọ fún yín wípé 2025 ó máa loud gan, ẹ believe me. Pẹ̀lú àwọn news tó jáde, ṣé mo pé àwọn kan wà ní àwọn presidency yẹn, ní senate kọ̀ọ̀kan, tó jẹ́ wípé gbogbo bó ṣe ń lọ kò dùn mọ́ wọn nínú. Irú àwa tá à ń ṣe òótọ́, ṣé gbogbo program wa ló máa ń wò ó, gbogbo wa ló máa ń wo program wa. Wọ́n mọ ẹni tó ń ṣe nítorí owó, wọ́n mọ ẹni tó ń ṣe rí nítòótọ́ tí kò gbé irọ́ dání. Tí bá sọ fún yín wípé láti òkè wọ́n máa ń pè mí, wọ́n máa ń fún mi ní information, wọ́n dẹ̀ máa ní kí n ṣẹ́nu mi báyìí wípé kí n máa wo in next few days, ìròyìn báyìí báyìí máa jáde. Tẹ bá watch àwọn program mi, ẹ rí tí mo máa sọ wípé rẹ́rẹ́ ń nílé lálọ́, ẹ gbélé gbọ́. Tó bá ṣẹlẹ̀ tó máa sọ fún yín pé ṣé rántí pé mo sọ fún yín pé rẹ́rẹ́ ń lókè lọ́hùn. Wàláì, bó ṣe ń lọ nìyẹn, bó ṣe jẹ́ nìyẹn. Rẹ́rẹ́ ń rún lókè lọ́hùn, mẹ́wàá ń ṣẹlẹ̀. Tẹ bá gbọ́ pé ara òrokò, ara òrẹ́ dìyẹ, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ mọ̀ wípé yes, ẹ fẹ́ kí ìròyìn bọ́, ẹ wò ó, tọ̀tẹ̀ ìjù tàtẹ̀yìn wá lọ. Ẹ jẹ́ ká dúró gírí, ẹ jẹ́ ká stand well. Ohun tí wọ́n bá Tinubu pò pẹ̀lú gbogbo àwọn tí Tinubu tó gbé sí post, no be small thing. Wọ́n fi wèrè pọ̀tì wèrè fúnra wọn gidi. Wọ́n fi wèrè, wọ́n fi pọ̀tì wèrè fúnra wọn left, right, back to back to back, back to back. Tẹ bá gbọ́dọ̀ bí ṣeré-ṣeré ló bí kéré mi, wọ́n fi wèrè pọ̀tì wèrè fúnra wọn gidi gan ni. Yorùbá, ẹ jí, ẹ má sùn. This is the right time fún wa. Àsìkò táwa kì í ṣe àsìkò eré. 2025 tá a lọ wọ̀ yìí, ẹ jẹ́ ká tún ṣòkòtò wa so, ká tún bàtà wa wọ̀. Ẹ má jẹ́ ká sọ wípé ó ti sú wa, ó ti rẹ̀ wá. Ṣé rí gbogbo àwọn tó ṣe Yorùbá Nation fi jalè, ẹ fi wọ́n sílẹ̀. Ìgbẹ̀yìn lójú ẹ̀san máa ké. Ẹ má ti torí ẹ̀ relent, ẹ má ti torí ẹ̀ jẹ́ kí ogun Nàìjíríà kókó yé náà. Ẹ jẹ́ ká padà sórí ọ̀rọ̀ àwọn Arẹwà pẹ̀lú bàbá Tinubu. Bàbá Tinubu, how market? Gbogbo yín ẹ máa learn the hard way. Ẹ jẹ́ ká sáré gbọ́ nǹkan tí wọ́n sọ. Ẹ̀hẹ́n náà, ẹ jẹ́ ká gbọ́. Ẹ má bínú, mo sáré tẹ pause ni, mo fi sáré receive message ni. Ó yá, ẹ jẹ́ ká gbọ́ rẹ́rẹ́ tó ń rún o. Ẹ bọ́ ṣe yọ pátíá, bọ́ ṣe ti yọ ti Tinubu àti CBN governor, bọ́ ṣe ní kọ́ tètè kángára wọn, wàhálà wọn o, kọ́ máa lọ. Ẹ jẹ́ àjọgbọ́. Ó yá, ẹ jẹ́ àmú láti ìsàlẹ̀ pẹ̀pẹ̀pẹ̀.
Yes, he was not arrested, and they arrested Nnamdi Kanu because there's a mission. People have to understand that. And we are still in one Nigeria. Unity of Nigeria is what we need. So you are not ready for unity of Nigeria. That is what I see and I understand you. And that thing cannot work. You can go ahead, do anything you want. 2027, we flush you out with your message to Central Bank Governor, Femi Cardoso, CBN Governor.
You want to reduce 1,000 from to disengage them from their work, and you expect to spend 50 trillion. Why? All you are doing is billion, billion, 50 billion. You bought a vehicle, six vehicle, 10 billion, Yemi Cardoso. Then now you want to disengage people on, and they are this thing, all the money involved is 50 billion. Why? You own all is billion, billion. You don't have thousands. It's billion, from billion to trillion. What are we talking about? Okay, those people that you want to engage, last one you remove them, you bring Yorubas. Are we in Yoruba Central Bank?
No.
We don't have North, East, South, South. No way. We are not in Central Bank. If your Oga send you there to disengage the whole Northern and South South, we will not accept it, Oga. Do all what you want to do. 2027, yourself and your master will flog you out. Because South South and East, you didn't even want us to be in there. And we will not tolerate it any longer again. It will be seen that you are putting it only in one side, because last time you disengaged directors. You disengage five from the north, six from the south, and all those who remain, only you will replace them with Yorubas. Why? Are we not Nigeria? Don't we vote Bola Tinubu? Why is he treating us like this? Why? Is it because our vote is a curse to us in the north and the east and the south south, and you say we are one Nigeria? This is Oduduwa. It's not a this thing. It's Oduduwa. We have said it. That is why Sunday Igboho carry letter go submit in US and he was not arrested. And they arrested Nnamdi Kanu because there's a mission. People have to understand that. And we are still in one Nigeria. Unity of Nigeria is what we need. So you are not ready for unity of Nigeria. That is what I see and I understand you. And that thing cannot work. You can go ahead, do anything you want. 2027, we flush you out with your oga. We will, the way Emefiele, see how Emefiele it is. You still facing the cases. You will face those cases in the court. Just wait the time to come. You will see it, inshallah.
Ẹgbẹ́ abẹ́gbọ̀n mi ò gbọ́, bóyá ẹ gbọ́ dáadáa, ẹ dá padà sẹ́yìn kẹ́ tún gbọ́. Wọ́n ní tó bá ti di 2027, àwọn máa flush. Ẹ jọ, ṣé Tinubu ṣó tún jẹ́ bí ìgbọ̀nsẹ̀ ní tẹ́ fẹ́ flush wá sí? Ẹ jọ, kí lẹ̀ṣẹ̀ Tinubu? Kí lẹ̀ṣẹ̀ Central Bank governor tó fi fẹ́ flush wọn? Kí lẹ̀ṣẹ̀ wọn tó fẹ́ flush wọn? Are we in Odùduwà Central Bank? Gbà tá à ń sọ fún yín, Tinubu ti fọmọ Yorùbá síbẹ̀. Ọlọ́run ṣé o, gbogbo nǹkan tá à ń sọ náà nìyí. Tinubu ti pín kárí, ó pín ìyà tó máa padà jẹ́ ẹ̀yin ọ̀dàlẹ̀ tẹpọ̀ sẹ́yìn wọn Nàìjíríà. Tinubu pín ìyà tó máa jẹ yín, ó pín kárí kọyìn báyìí. Tí Tinubu bá ṣe wẹ̀mú lẹ́nìí, ó ṣùọ̀ wípé Central Bank governor kò ní díjọ́ kejì bí wọ́n máa flush ẹ̀ jáde. Chief of Army Staff wọ́n máa flush ẹ̀ jáde. Gbogbo àwọn tí Tinubu impose, gbogbo wọn ló máa flush jáde. Ibo lẹ fẹ́ fojú sí? Nǹkan tá à ń sọ fún yín níta fi ní ká dá dúró. Wọn Nàìjíríà kò lè help wa. Tẹ bá sọ wípé Tinubu ló wà ń bẹ̀, ayé máa rọrùn fún yín, ẹ gbàgbé òṣì. Kì í ṣe oyè àjẹlọfà, oyè tó ní tẹ́nà ni Tinubu máa kúrò ń bẹ̀. Tinubu ò tí ì lò 2 years. Gbogbo ọ̀nà làwọn people tí ń wá bó ṣe máa yọ. Èyí tẹ́ ẹ gbọ́ tó pariwo 2027 yẹn, wọ́n bọ́bọ̀ yín ni. Bí ó ṣe nílò tẹ́nu ẹ̀yọ̀ kan yìí pé wọ́n ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ trust me tí bá sọ̀rọ̀ fún yín. I don't just come outside kí wá sọ̀rọ̀. Kàkà bẹ́ẹ̀, I will join another team, àwa ṣẹ̀fẹ̀ gbé show ní show, màá gọ́dẹ̀ polówó ọjà, màá rẹ́rìn, màá get out. Bó ṣe máa yọ Tinubu kúrò ń bẹ̀, wọ́n ń sá eré ẹ̀ gidi báyìí. Gbogbo 2027 tẹ̀ ń gbọ́ tó ń pariwo yẹn, wọ́n kàn fi ń tàn yín ni, wọ́n fi ń tàn yín. That is Fulani for you. Fulani máa máa plan bó ṣe máa ṣe yín níbi, ẹ̀yàn dẹ̀ máa plan party, wọ́n á dẹ̀ máa fẹ́ yín fún yín, wọ́n á tún máa ta èròjà tẹ́ máa fi ṣe party fún yín. Ẹ̀ẹ́dẹ̀ nímọ̀ pé bó ṣe ń ta èròjà party fún yín yẹn, àwọn kan wà nínú ilé tí wọ́n ṣe mathematics bó ṣe máa finish life yín. That is Fulani for you. That is Fulani.
Ṣé rò bí gbogbo bó ṣe ń lọ ìyàwó Fúlàní yẹn gọ̀ ni? Wọn ò gọ̀. Ẹgbọ́n nǹkan tó jáde lẹ́nu wọn. Wọ́n ní Sunday Igboho gbé lẹ́tà lọ sí Aso Rock, ó gbá sọ lẹ́tà lọ sí UK, wọ́n arrest ẹ̀. Ṣé mo kúkú meeting tó ṣe ní kọ́nà kí spokesman wọn tó bọ́ síta wá sọ̀rọ̀? Ṣé mo rú meeting tó ti ṣe? Ṣé mo nǹkan tó ti plan? Gbogbo ẹ̀yin pátápátá, ẹgbọ́n nǹkan tó sọ nípa Emefiele. Ó máa lẹ́yìn ọ̀rọ̀ yìí, yóò máa lẹ́yìn. Ó dìgbà tó bá ti lẹ́yìn tó kí tó yé kọrin yẹn fún yín mọ́ lórí platform mi. Màá wá mórin mi, màá wá fi rọ́pò yóò máa lẹ́yìn. Wọ́n jẹ́ kó yé yín sí wípé Emefiele ń ṣẹjọ́ lọ́wọ́. Ọmọ Yorùbá tẹ̀ ń dunnú sí wípé òun ni governor Central Bank of Nigeria, wọ́n ló máa jẹ́jọ́ tó ju ti Emefiele lọ lọ́wọ́ wọn. Nǹkan tó dẹ̀ máa ṣe nìyẹn. Wọ́n lè sọ Central Bank, ẹ sọ di Odùduwà Bank. Ìṣe nítòótọ́ ni? Ṣé kìí ṣe Yíbò ló jẹ́ Central Bank governor lọ? Ṣé kìí ṣe ọmọ Yíbò? Ṣọmọ Yorùbá ni? Ẹ wá gbọ́ bí tọ́wọ́ bá yíyí sí. Nígbà tí ìran Fúlàní àti Haúsá tí wọ́n wà ní gbogbo high post ní Nàìjíríà, ta ló sọ sí? Ṣé wàhálà báyìí ṣó ṣẹlẹ̀? Ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nísìn ṣó ṣẹlẹ̀ nígbà yẹn? Nígbà tó jẹ́ pé tẹ bá dé yé tíkà, Fúlàní ni. Tẹ bá dé bank, Fúlàní ni. Tẹ bá dé NNPC, Fúlàní ni. Tẹ bá dé army, Fúlàní ni. Gbogbo force Nàìjíríà, Fúlàní ni. Gbogbo kí ló ti pè é, border, Fúlàní ni. Gbogbo ẹ̀ Fúlàní, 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 tí wọ́n sọ Nàìjíríà di Fúlàní Nigeria, tí wọ́n sọ Nàìjíríà di Fúlàní Nigeria. Ṣẹgbẹ́jọ́? Ṣé ẹgbẹ́jọ́? À ń sọ fún yín wípé ìbáṣepọ̀ àwọn àtàwọn people, ìbáṣepọ̀ burúkú ni. Àfi kí ìran Yorùbá dá dúró. Wọ́n pẹ̀lú ẹni tó kó bá ìran Yorùbá, wọ́n pẹ̀lú ẹni tó ń ba ìṣe àti àṣà ilẹ̀ Yorùbá jẹ́, wọ́n pẹ̀lú ẹni tó ń ba ògo mọ́ ògo ilẹ̀ Yorùbá jẹ́, wọ́n pẹ̀lú ẹni tí ò jẹ́ kí ìran Yorùbá kó gbérí. Gbogbo ohun tó yẹ ká fi ṣọrọ̀, ká fi ṣajé, iṣẹ́ àgbẹ̀ tó yẹ ká fi ṣọrọ̀, ká fi ṣọ ajé, ká fi ṣògo ní ilẹ̀ Yorùbá, wọ́n bà gbogbo ẹ̀ jẹ́. Ó wá di pé tẹ bá fẹ́ jẹ anything tó jáde láti inú ilẹ̀, àfi kẹ́ lọ ra tAwúsá. Bẹ́ẹ̀ fẹ́ ra iṣu, iṣu wa, ẹ máa gbọ́ Àbújá yam. Kí ló ṣẹlẹ̀ sí iṣu Ọ̀yọ́? Kí ló ṣẹlẹ̀ sí iṣu Lagos? Kí ló ṣẹlẹ̀ sí iṣu Òṣogbo? Kí ló ṣẹlẹ̀ sí iṣu Ìlọrin? Kí ló ṣẹlẹ̀ sí iṣu Abẹ́òkúta? Why Abuja yam, Abuja yam, Abuja yam? Ẹ máa gbọ́, tẹ bá fẹ́ ra the best yam ní Nàìjíríà sí, Abuja yam ni. Tí bá parọ́, ẹ bá mi kọ sí comment section wípé ẹ fẹ́ jẹ iṣu tó dá, iṣu tó wà pàtó, funfun, tó máa tú túkẹ́túkẹ́ báyìí, àìdá ẹ fẹ́ fi gúnyán ni o, àbẹ́ fẹ́ ṣe jẹ ni o, Abuja yam lẹ máa wá kiri lọ́jà. Bẹ́ẹ̀ bá dọ́jà, bẹ́ẹ̀ bá lẹ fẹ́ ra iṣu ewùrà, iṣu ewùrà tẹ fẹ́ rà, ó gbọ́dọ̀ jẹ́ tàbújá. Why? Kí ló ṣẹlẹ̀ sí ilẹ̀ Yorùbá? Kí ló dé tí iṣu ilẹ̀ Yorùbá tí ò ṣe jẹ? Kí ló dé tí ilẹ̀ Yorùbá tí àwọn iṣu bẹ̀ tí ò develop dáadáa? Ṣebí Fúlàní ni? Tó bá jẹ́ wípé ó ṣeéṣe fún Fúlàní ni kí a má ní pákí kankan ní ilẹ̀ Yorùbá débi tá a máa rí gàrí jẹ, kó jẹ́ pé Fúlàní ló tún máa import gàrí wá fún wa ní ilẹ̀ káàárọ̀ òjíire, Fúlàní are ready to do it. That is why tí wọ́n ṣe ń fi màálù jẹ gbogbo pákí lóko. That is why tí wọ́n ṣe ń fi màálù jẹ oko kákàkiri, nítorí pé kí ni? Wọ́n fẹ́ make sure wípé gbogbo wọn àmúṣọlá àmúṣọrọ̀ ilẹ̀ Yorùbá ni wọ́n bàjẹ́. Wọ́n fẹ́ kó Yorùbá sínú ìgbèkùn. Adẹ kékeré aṣójójó aṣàlọ̀ṣàlọ̀ fún yín, ẹ takú wọn Nàìjíríà. Ẹ wo bí Fúlàní bó ṣe lé fùrù kọ́kọ́ fùrù kọ́kọ́ mọ́ bàbá yín àti governor ilé owó. Ẹ gbọ́ bí wọ́n ṣe sọ wípé wọ́n máa flush wọn dànù, wọ́n sọ wọ́n di ìgbọ̀nsẹ̀ tó fẹ́ flush. Ẹ wá wo method burúkú. Ẹ gbọ́ iye tí wọ́n fẹ́ fi produce ₦1,000. Ẹ gbọ́ iye tí wọ́n fẹ́ fi produce. Bí Emefiele ṣe ṣe náà nìyẹn o. Why tó jẹ́ wípé àti produce owó ní Central Bank, ó máa ń nira, ó máa ń cost a lot of billion? Why tó jẹ́ pé billions billions ló máa ń ná wọn láti fi produce owó fún mẹ̀kúnnù láti rówó ná? At the end of the day, wọ́n fún yín ní estimate billions of naira tí wọ́n fi produce owó. Síbẹ̀síbẹ̀ náà, kò sówó, kò sówó là ń pariwo. Gbogbo owó tí wọ́n fi billions of naira tí wọ́n gbé bùkátà yẹn sí orí èmi àti as a Nigerian citizen, tí wọ́n yọ ní ara èmi àti as a Nigerian citizen, gbogbo owó tí wọ́n fi wá fi owó náà produce, tó wá sí gbèsè yẹn lé wa lórí, ibo ni wọ́n kó owó yẹn sí? Ṣèbápò ara wọn náà ni wọ́n tún pè sí.
Tó bá ṣe produce owó báyìí, Tinubu ó ti ní iye tó máa sọ wípé yá, tẹ bá ti lè ṣe faucet yìí, ẹ wá yẹ̀ síbi báyìí báyìí. Tẹ bá ti ṣe léyìí, ẹ kò gbà bí. Tẹ bá ti ṣe tọ̀hún, ẹ kò gbà bí. Tẹ bá ti ṣe léyìí, ẹ kò gbà bí. Wọn ò kó lọ fún Nigerian citizen, wọn ò kó lọ fún àwọn abẹ lọ́hùn. That is why tó jẹ́ wípé sufferness, ìyà kò lè tán ní Nàìjíríà, because gbogbo àwọn tó wà bẹ́ẹ̀, ó lè ní gbogbo wọn. International thief, mo rántí orí Fẹlá, international thief thief ní gbogbo wọn, àti Tinubu àti gbogbo wọn from A to Z. International thief thief, gbogbo owó ni wọ́n ti kó jẹ tán. Wọ́n ti sọ àwọn ọmọ dìdàkudà sílùú. Gbogbo nǹkan tá à ń dábọ̀ fún yín nìyẹn. Ẹ wá wojú ilẹ̀ wẹnu ọkọ́. Bàbá Tinubu sì ṣẹlẹ̀ wò pé lásán ní Ṣèyí Tinubu ló ń build àwọn sójà tiẹ̀ ni. Ẹ wò ó, mo máa rẹ́rìn dánwò bí mo ṣe máa jòkó náà ní pẹ́lẹ́nu mi pẹlẹbẹ yìí tí màá ní ṣé mi ò sọ ẹ ṣàwárà aṣọ. Ó ti ṣẹlẹ̀ kí ọmọ president kó tó lè di wípé ó lọ build àwọn sójà títí ẹ̀. Ẹ mọ kó tó ṣẹlẹ̀ lókè lọ́ọ̀ ni, ẹ mọ meeting tí wọ́n ṣe ni, ẹ mọ tó ṣẹlẹ̀ tí wọn ò lè pariwo síta ni. Ṣé lásán lẹ́wọ̀ bí Ṣèyí Tinubu ló ń build sójà fún Lagos State ni? Àbẹ́ẹ̀ tí rí àwọn force tọ́wọ́ lọ́wọ́ build, àwọn force tó máa fi protect ara àti bàbá àti ìdílé ẹ̀ nìyẹn. Ta ló fẹ́ protect èmi àtẹ̀yìn tó bá ṣẹlẹ̀ tán? Nígbà tí a bá lajú wa sílẹ̀, tí Tinubu àti gbogbo generation family ẹ̀ tí wọ́n lọ kó èmi àti yín sínú ìgbèkùn wọn Nàìjíríà, tí wọ́n lọ kó wa sínú ìgbèkùn Fúlàní Nàìjíríà, ẹjọ́ ta ló fẹ́ gba èmi àti yín? Owó wo la ní ta fẹ́ fi build sójà? Security mélòó ló wà lẹ́nu ọ̀nà bàbá mi? Security mélòó ló wà lẹ́nu ọ̀nà bàbá yìí tẹ́ ẹ̀ wọ́ mi? Security mélòó lẹ́ní? Ìjẹ́ tiẹ̀ lówó tẹ̀lé fọ̀fọ̀ fi gba mọ̀pọ̀ ọ́dìlẹ̀ tó máa protect yín for one week, tó máa monitor yín, tó máa guide yín? Ṣé ẹ lówó tẹ̀lé fi gbà? Ibẹ̀ ni gbogbo wa máa ti learn. Nísìnyí àwọn tí ń sá eré, wọ́n ń dá ọgbọ́n, wọ́n wá gbogbo ọ̀rọ̀ because wọ́n ti rí inú, wọ́n ti ríta, wọ́n ti mọ ohun tó ń ṣẹlẹ̀, wọ́n ti mọ̀ wípé ó máa bad. Ẹyẹ ẹyọ, ẹ bá mi ṣí ẹ̀, torí tó bá délẹ̀ tán, bí mo ṣe máa wá ranjú náà ní tí màá gbé orí gba apá gbọ́ gbogbo ẹ̀ pé ṣé mi ò sọ wọ́n máa bad. Wọ́n ti mọ̀ nǹkan tó wà ńlẹ̀. Wọ́n sọ everybody sínú òkùnkùn, wọn ò jẹ́ kí mọ bó ṣe lọ. Àwọn dẹ̀ ti plan, wọ́n ti sá kíjokíjo. Ìdí tá a fi ní káwa náà ṣe kéde, káwa náà tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá, ká gba Yorùbá nation. The only thing tó lè protect èmi àti ẹ̀yin, the only security ta ní, the only sójà ta ní ni wípé kórílẹ̀-èdè wa kó dá dúró, kí ìran Yorùbá kúrò bẹ́ẹ̀, kómìdè kó bí ohun tí ìbáwò kó fẹ́ ṣẹlẹ̀ níbẹ̀ kó má kàn wá. Gbogbo security tí Ṣèyí Tinubu lọ building, tó ń kó sójà jọ, tó ń gba security left right, tí wọ́n gbé MC Olúọmọ, tí wọ́n gbé wọlé sí Àbújá, game ní gbogbo kíní yẹn. Yẹ èèyàn ẹ jí, ẹ má jẹ́ kí anybody bọ́ta wá ṣe awareness fún yín mọ́. Ẹ̀yin fúnra yẹn wò kó tó lọ. Ìwọ̀nba few things tó ló ń jẹ́ kẹ́ máa rí lórí social media, ìwọ̀nba tó ṣẹlẹ̀ tẹ́ ẹ rí, ẹ máa fi ṣe awareness fúnra yín. Ẹ máa rò sọ́tún, ẹ máa rò sósì, ẹ máa fi ọkọ̀ kún èjì fúnra yín. Ẹ máa fi ọkọ̀ kẹ́ máa fi kún èjì fún ara yín. Ẹ má gọra yín, ẹ má dọ́lára yín, ẹ má sùn. Nǹkan tó ń bọ̀ yìí kì í ṣe nǹkan tó kéré, kì í ṣe nǹkan tẹ́ lè fọwọ́ yẹpẹrẹ mú, kì í ṣe nǹkan tí èèyàn kan máa dúró pé òun fẹ́ protect ẹnìkan. Tó bá ṣẹlẹ̀ ní Nàìjíríà lẹ́nìí, tí àwọn Arẹwà àtàwọn Haúsá tí gbogbo wọn bá collabo together, tó bá ready àti deal pẹ̀lú bàbá yín tó ṣèdí bẹ̀bẹ̀rẹ̀bẹ̀, ẹ gbàgbé òṣì. Gbogbo security tí bàbá yín àtàwọn ọmọ ẹ lọ build secretly yẹn, wọn ò ní protect anybody wa. Ó máa di ẹni orí òyò òdìlé ni. Jà fúnra ẹni, jà fún ara ẹ. Kò sẹ́ni tó fẹ́ jà fún anybody mọ́. Yorùbá, ẹ jí, ẹ wake up. Yorùbá nation, Yorùbá nation. Ẹ má gbọ́ wọ́n ní wọ́n pé kò sí nǹkan tó bá máa da tí kò kí ní, tí kò kí gẹ̀tà síbi. A lè expect pé bá ṣe pariwo Yorùbá nation yẹn, ká dẹ̀ grab ẹ̀, ká everything dẹ̀ lọ successful. Who does that? Ibo ló ti ṣerú ẹ̀? Ibo ló ti ṣerú ẹ̀? Tell me. Kò possible. Nǹkan tí ó possible nìyẹn. Ó gbọ́dọ̀ kọ́kọ́ lọ tíkọ́ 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 kó tó ṣẹ̀ṣẹ̀ wá mú yes, yes, yes fún wa, ká tó wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní jubilate.
Ẹ ká tó bẹ̀rẹ̀ sí ní celebrate, ó gbọ́dọ̀ lọ tíkọ́tíkọ́ so that a lè fi mọ value nǹkan tí a gbé dání, a lè fi mọ value orílẹ̀-èdè wa, a lè fi mọ bá ṣe máa ṣe ìran wa. Because tẹ bá bí ẹlòmíì lérè sí, ẹ gbọ́ pé láti gbàtà tí ń ṣe àrí kókó kankan, ó ti sú àwọn, ó ti ṣe this, ó ti ṣe that. Ẹ má jẹ́ kó sóyé. Nǹkan tó bá máa da, bó ṣe máa rí nìyẹn, bó ṣe máa rí nìyẹn. Òun lẹ́yìn àgbà ṣe máa sọ wípé títa ríro là ń kọlà, tó bá jiná tán ló doge. Yorùbá Nation, orílẹ̀-èdè tó máa gbè wá ní, orílẹ̀-èdè tó máa fi wá lọ́kàn balẹ̀, orílẹ̀-èdè tó máa múnú wa dùn, tó máa mú ayọ̀ wa kún, òun ní Yorùbá Nation. Orílẹ̀-èdè tí a ti ní níṣòro, tí aboyún àti máa bìtìbìtì re, tí àgbà tó wà lábòsùn, tí ìtẹ̀jẹ̀sílẹ̀ àti dópin. Wọ́n send fídíò kan sí mi lẹ́nìí. I don't know the reason why tí YouTube ò kí jẹ́ ká post gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, àti kí ló ti ń pè ẹ ò Facebook, nítorí gbogbo ọ̀rọ̀ àwọn Boko Haram yìí sì, YouTube mi kan ti ní problem. Mi ò kàn sọ síta ni, mo ti wà lẹ́nu ẹ̀ láti bí ọjọ́ mélòó sí tí YouTube mi kan ti ní problem. Mo kàn ń lò bẹ́ẹ̀ ni, kò wúlò, mo kàn ṣáà ń lò bẹ́ẹ̀ pé no, ṣe bẹ́ẹ̀ suspend mi ni. I will continue using it like that. Oṣù kẹta bí karùn-ún ti dé tán. Tí ẹ bá rí bí wọ́n ṣe ṣámà yẹn ní orí, ẹ̀jẹ̀ dẹ̀ tún púrú púrú. Kò ń ṣe ọ̀nà kan ni wọ́n ti ṣámà yẹn. Ah, kábíyèsí Elédùmarè, ẹni tó ló bá sọ wípé ó máa yè, ó máa yè ní ọ̀rọ̀ ayé yìí, because bí wọ́n ṣe ṣámà yẹn, kò yẹ kí màá yẹn sì yé. Bóyá kò dẹ̀ ṣe níyẹn náà, wọ́n kàn ṣe try ni, because wọ́n try láti rán orí yẹn. Wọ́n ti la orí yẹn, wọ́n bù ní àdá. Ah, kábíyèsí o, títóbi ẹ o, ọba àwọn ọba. Wọ́n bù wọ́n, mi ò lè wo fídíò yẹn lẹ́ẹ̀mejì. Wọ́n bù ní bùkúbù, wọ́n wá rán orí yẹn láti lè stop bleeding. Ọgbogbo wọn báyẹn wá ń gbọ̀n báyìí lórí bẹ́ẹ̀dì tó tẹsẹ̀ yìí. Tẹ́ bá ti kọ́ máa kó ẹ̀ sí fídíò yẹn, ọwọ́ báyẹn wá ń gbọ̀n báyìí, ọwọ́ á rán orí yẹn, wọ́n bù. Ah ah, mi ò mọ̀ pé ẹran tó tò yẹn wà ní orí èèyàn tí ò bá ṣe ẹni tí Ọlọ́run ní mission fún ayé ẹ̀, because èmi ò rò bí ẹran wà lórí wa yìí tí wọ́n dẹ̀ bú bẹ́ẹ̀ yẹn, tó dẹ̀ sẹ́ni wípé àwọn tó ń stitch ẹ̀, wọ́n ń ti ọwọ́ bọ̀ báyìí láti lè máa clean the blood yẹn, kí dókítà lè máa rán. Nọ́ọ̀sì ti cotton wool bọ̀, ó fi clean blood yẹn báyìí, ọwọ́ wọnú ẹ̀, ẹran yẹn dẹ̀ kìkìtìkìtì síbẹ̀. I was like, ṣé orí èèyàn ó ní ẹran tó tò yẹn ṣàtàrò bí pangolo ló wà bẹ́ẹ̀ ẹ́ egungun kẹ máa wo ayé lóde. Ṣé tí ìlú bá da, tí security wà, ṣé nǹkan bẹ́ẹ̀ yẹn máa máa ṣẹlẹ̀? Fúlàní a máa sọ fún yín pé àwọn máa pààyàn àpagbé. Ẹ wo program kan tí mo ṣe ní some weeks ago, nígbà tí wọ́n fi ẹran jẹ odidi oko baálẹ̀, tí baálẹ̀ dẹ̀ lọ fẹjọ́ wọn sùn, tí jọ́ọ̀jì dẹ̀ nìkan fún baálẹ̀ lówó, tó dẹ̀ sọ fún baálẹ̀ wípé àwọn máa fún ẹ lówó ṣùgbọ́n ò ní dúró lọ, tí ó dẹ̀ dúró náwó yẹn tòótọ́. Fúlàní sanwó láàárọ̀, ó dẹ̀ wá pa baálẹ̀ lálẹ́, ó dẹ̀ pa baálẹ̀ lálẹ́. Kẹ́ wo ìgboyà, over confidence táwọn people yìí ní. Ó sanwó yẹn láàárọ̀, ó dẹ̀ lọ pa lálẹ́, ó lọ ṣapa. Ó dẹ̀ sọ fún, ó lóun máa sanwó yẹn fún ẹ ṣùgbọ́n ò ní dúró lọ. Kẹ́ wo bí àwọn people yóò ṣe bẹ̀rù òfin. Kò sí nǹkan tó ń jẹ́ òfin ní Nàìjíríà. Yóò bẹ́ẹ̀ jẹ́ ká come together. Ẹ má jẹ́ ká dúró de anybody. Ẹ jẹ́ káwa fúnra wa gbára wa. Ẹ má jẹ́ kó dìgbà tí àwọn Fúlàní àti Arẹwà àti gbogbo wọn tó bá parí iṣẹ́ burúkú tí wọ́n ń ṣe, because àwọn people yìí, wọ́n ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ láti lè make sure wípé at the end of the day, ọ̀tá ìran Yorùbá sunkún. Torí àwọn ọmọ Yorùbá ò ní sunkún, àwọn ọ̀tá wa ló máa sunkún. Wọ́n ń gbìyànjú, wọ́n sá kíjokíjo, wọ́n ṣe iṣẹ́ yẹn left, right, bumper to bumper. Yorùbá, ẹ jẹ́ ká jí, ẹ má jẹ́ ká sùn kó má bàa bá wa lójijì. Ẹ wo confidence tí báyìí tó fi sọ̀rọ̀ wípé tí Tinubu bá ti lọ, àwọn máa flush governor 2027 tó dẹ̀ sọ yẹn, wọ́n fi ń tọ̀ yé ni. Ẹlòmíà ni ẹ tí Tinubu bá ṣàṣẹ lẹ́ẹ̀kejì, kó ṣe ẹ̀kọ́ náà, ẹ̀kọ́ ń bo. Ẹ wá raṣọ jàre, àbó ti ṣe ni. Ẹ jẹ́ wá raṣọ, àbó ti ṣe ni. Ẹ wo nǹkan tí mo ń tà rèé. Look at this gown, look at this beautiful colour. Ṣé ti rí? Ó mú yes. Ẹ wo design yẹn, ẹ wo style yẹn. Look at the hand. Mo lá another colour. Èyí tẹ́ bá like colour yìí, ẹ̀yin tẹ́ bá wò pé colour yìí wà flashy jù and you want another colour, ó wà tó jẹ́ style. Ẹ ti rí bó ṣe ṣe style ọrùn ẹ̀yẹ round, both front and back, bó ṣe ṣe nìyẹn.
Ẹ ṣe ti rí? Ẹ wá ra aṣọ. Òun ní ó délẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, ó kọjá bẹ́ẹ̀. Very beautiful, very beautiful. Ṣe ti rí? Long gown ni. Ẹ wá ra aṣọ, ẹ wá ra aṣọ. Mi ní tú mi o, àwọn tí mo ti tú yìí náà ni máa display. Ẹ wo eléyìí náà báyìí. Ẹ wo, this one is three quarter gown. Ẹ àdìrẹ lélẹ̀, àdìrẹ. Ṣẹ́ ti rí? Aṣọ òkè ló fi ṣe àpò ẹ̀. Aṣọ òkè, ó ní side two pockets, two side pockets ló ní. Òun nìyí, ẹ ti rí, very beautiful. Ó mú yes. Ẹ tún wá wo eléyìí náà. Yóò bẹ́ẹ̀ jí, ẹ má sùn. Ẹ wo eléyìí, ẹ̀yìn ẹ̀rẹ́ Kampala. Ṣẹ́ ti rí? Ṣẹ́ ti rí ẹ̀yìn ẹ̀? Ẹ ti rí iwájú ẹ̀yìn. Mo lélẹ̀ náà lóríṣiríṣi design. Ẹ̀yin tẹ́ bá like design tíwájú ẹ̀ tí mo mú dání, another one tún wà tí design yẹn yàtọ̀ sílẹ̀. Òun nìyí. Another one tún lélẹ̀, another gown. Another one lélẹ̀. Olórúkọ tó ń pa aṣọ yìí, aṣọ àwọn big girl ni. Ẹ̀yin mọ́mì mi, tẹ́ bá ga, tẹ́ bá sanra, tẹ́ sín gbọ́nlẹ̀, oh, tẹ́ bá gbọ́ ó ta lẹ́nu, òun láṣọ ọwọ́ mi yìí. Ẹ̀yin tẹ́ bá tún wá sanra, size títí yín wà. Mo ní small small size, òun ni. Mo ní big size, mo ní small size, and I have another colour tí ò ṣe colour ilé with another design, but the same materials. Eléyìí náà bó ṣe wà yín sìn, ó ní side two pocket. Ṣé lè lápò ṣá? Ó ní eléyìí náà lápò, ó lápò, àpò méjì. Aṣọ yìí fine gan o, ó fine gan. Mo ti wọ ọrú ẹ̀rì, èmi gan mọ̀ pé ó fine bẹ́ẹ̀ yẹn. Very beautiful. Ẹ lọ wo orí àwọn program tí mo ti ṣe, mo ti wọ something like this rí. Aṣọ yìí fine gan, ó dẹ̀ move dáadáa, kò dẹ̀ ń ṣe nǹkan tó common tẹ́lẹ̀ yí anyhow. Òun ni bó ṣe jẹ́ Kampala ṣẹ́rí materials ẹ̀, àwọn stretch one ni. Ṣẹ́ ti rí? Stretch one ni. So ẹ̀yin tẹ́ bá sanra, you can wear it. Ẹ̀yin tẹ́ bá sanra, ẹ lè wọ̀ ọ́. Má tẹ̀ sọ fáwọn tó ti ra rú ẹ̀ kọ́ ẹ pẹ̀lú mi ò like kí wọ́n post wọn ni. Ẹ̀yin tẹ́ bá ti ra aṣọ lọ́wọ́ mi, tẹ́ bá fẹ́ kí n post yín, ẹ wo aṣọ tẹ́ bá rà lọ́wọ́ mi, ẹ send ẹ̀ sí mi kí n máa post yín sí page mi. Má tẹ̀ máa sọ fáwọn customers. Òun ni ẹ lè máa rí báwọn aṣọ yẹn ṣe fine lára àwọn èèyàn. Kò ní jára mi nìkan lẹ ti máa máa rí. Ẹ wá ra aṣọ o. Kọ́lábọ̀rọ̀ lásán fọmọlúàbí. Yorùbá Nation yìí ti gbogbo wa ni. Governor CBN, padà wálé ká gba Yorùbá Nation. Bàbá Tinubu, ẹ padà wálé ká gba Yorùbá Nation. Ṣòkòtò lélẹ̀, ó ní top ẹ̀ ní very fine top, very beautiful. Mo ní different different colour. Òun ní, òun náà ní, ó ní kí ló ti ń pè. There are so many ways tẹ́ lè fi wọ top yìí. Ẹ lè adjust ẹ tẹ́ bá fẹ́ kó fall bẹ́ẹ̀ yẹn, ẹ adjust ẹ. Mo adjust ẹ lọ́wọ́ ní. Tí bá ti adjust ẹ tán sí, máa fi hàn yín. Ẹ wá ra aṣọ. Ṣé ti rí? Ẹ ti rí? Mo yẹ sùn ọláìpé jókòó, mo wà mí sùn dáadáa. Òun ni fẹ́ wá ra aṣọ o. Ó pọ̀ lóríṣiríṣi. Ẹ wò, ẹ jẹ́ n yí kámẹ́rà. Ṣé ti rí? Kámẹ́rà fóònù mi kò ń ṣó ẹ̀ dáadáa. Aṣọ ló kún gbogbo bíbà yìí. Ṣé ti rí? No be small thing. Ṣé wàá bá mi ra àjà? Mo láṣọ, mo ní lace, mo láǹkárá ńlá, mo láǹkárá kékeré, mo láǹkárá ńlá, mo láǹkárá kékeré. Èyí tẹ́ bá ti fẹ́ ni. Tẹ́ bá fẹ́ àwọn àǹkárá ńláńlá, I get am, I get am. Tẹ́ bá dẹ̀ tó wá fẹ́ àwọn àǹkárá tí ò ń ṣe àwọn àǹkárá ńláńlá, I get am. Anyone tẹ́ bá fẹ́. Bákan náà Kampala, mo ní Kampala tó jẹ́ pé two colour, two colour, two colour lélẹ̀ báyìí, ṣòkòtò àti top. Ṣẹ́tìrì? Two colour, very beautiful. Ó fine gan. Ọlá ìpẹ́ ẹyọkan ẹ̀ ló kù ní mi bá ti mú rẹ̀ kí n ti wọ̀ ọ̀tá ẹyọkan tó ṣẹ́kù nìyí. So mo dẹ̀ máa tẹ́ ẹyọkan yẹn ni, but ó fine gan.
Gan gan ni. Ẹ bá gbọ́ gan gan gan, ó fine gan, ó mu, ó mu, ó ta lẹ́nu. Mo dẹ̀ láwọn aṣọ ọkùnrin náà. So èyí tẹ́ bá ti fẹ́ jọ patronize Lady K Ìfẹ́ Olúwa Show. Ojú òní tí yìí mi ní wáyé tì. Yorùbá Nation, no going back. Ẹ dẹ̀ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra body cream tó wà pa àti face soap, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care. Ọdún tuntun là ń lọ wọ̀nyẹn, tún skin yín ṣe o. Ẹ má yẹ káwọ̀ yín bàjẹ́ o. Omi gbóná máa ń ba face jẹ́, ó máa ń bọwọ́ jẹ́. A lè má wẹ́wọ́ sómi gbígbóná. So gbẹ̀yìn tẹ́ bá wà ní irú position bẹ́ẹ̀, tẹ́ rí pé yes, omi gbóná ti affect yín, ẹlòmíì kò mọ nǹkan tó ṣẹlẹ̀ sí face òun. Ah, mo fẹ́ fẹ́yàn kan ní phone number. Tí bá ń ṣe program ni mo máa ń rántí àwọn tó fẹ́ gba nọ́mbà àwọn tí mò ń bá polówó. Ẹ jẹ́ round up kí wá lọ fún wọn. So ẹ jọ, torí Ọlọ́run, tẹ́ bá fẹ́ ra cream, ẹ pè mí kí n fún yín ní phone number wọn. Their product is very good. Ojú òní tiwa, mi ní wáyé tì. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Thank you, thank you, thank you. Ẹ subscribe sí YouTube channel wa, kẹ́ tẹ notification bell. Èrè máa wá já yín sí ṣẹ́rí lọ́wọ́ tí mo wà yín sí, bóyá káwọ́kú máa wá bẹ. Ó kàn yẹ pé tó bá ti ń tiwa bẹ́ẹ̀, tá bá ti ń là, tá ń là, tá ń là, a lè má rí information gbà mọ́. So but èyí tó bá ti ń burst out, a máa wá jára wá sí, a máa jára wá sí díẹ̀díẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ojú òní tì yín o. Ọdún ayọ̀ la máa ṣe o láṣẹ Èdùmàrè o. Ẹ má gbàgbé láti bá wa share. Yorùbá Nation, no going back, no retreat, no surrender. Bye.